Ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lọ́nà lájò, ẹ kú dédé ìwòyí o. Mo nígbàgbọ́ wípé inú ayọ̀ àti ìdùnnú ni mo bá yín. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní jẹ́ tẹnìkankan nu wa, tọmọtọmọ, tayataya àti tẹbítará láṣẹ Èdùmàrè. Adùn ní tèmi tìrẹ. Mojúbà Olódùmarè, ọba akọ́dá, ọba àṣẹ̀dá, ọba òní, ọba àná, ọba tó ní kí ìta kó wà tí ìta ò ta wá títí wa ò sì ta, ọba tó pàṣẹ fún ilẹ̀kùn àjíṣí láti máa jẹ́ wa bí a bá ti ń ṣí. Òun ló dá ọ̀nà, ó sì ti fi àṣẹ rẹ̀ tẹ̀lé fún àwa àyànfẹ́ rẹ̀ wípé kí a máa tẹ̀ ẹ́ pẹ́. Ọba tó dá atan àkósí tí ò sì jẹ́ kí ilẹ̀ kó gbàbọ̀dè fún wa. Ìbàrẹ̀ Olódùmarè. Tọ́ àwọn kan mọ̀ mí sí olóríkì, àwọn kan mọ̀ mí sí akéwì, àwọn kan mọ̀ mí sí onífèrè, àwọn kan á sì máa pè mí ní olórin. Gbogbo rẹ̀ kò jọra wọn, àmọ́ ẹ jẹ́ ń sọ lóyìnbó kí n lè kó gbogbo ẹ̀ pọ̀ sójú kan. My name is Temitope Fash the Sax Parrot, your favorite appraisal skit maker, a thespian, a curator and a composer. Olóríkì orúkọ tí ẹ fẹ́ràn jù. Ó dá mi lójú pé ó dùn létí. Adùn ni o. Lónìí, oríkì orúkọ tí mo fẹ́ sọ nípa rẹ̀ ni Tinúọlá. Àmọ́ kí n tó mẹ́nu bà á, ó yá, ẹ súré tètè, ẹ lọ pe ẹ̀gbọ́n yín, ẹ lọ pàbúrò yín, ẹ pe olólùfẹ́ yín tàbí ọ̀rẹ́ yín tó bá ń jẹ́ Tinúọlá kan wá tẹ́tí gbọ́ mi ká lè jọ múnú ara wa dùn. Ẹ dúró ná, kẹ́ ẹ tó lọ, ẹ dákun, ẹ bá mi tẹ like button tó wà lójú fọ́nrán yìí, kẹ́ ẹ sì subscribe sí channel mi. Ó yá o, mò ń dúró. Olólùfẹ́ mi ọ̀wọ́n, amọ́lẹ́wà, alẹ́wàlẹ́wà, olójú àrédè, arẹwà mi.com, dákun sì mí kárelé, jẹ́ mú ẹ lọ mọ àwọn òbí mi, ká lọ kọ́mọ lùbọ́. Jẹ́ ń pè ọ́ lánìkẹ́ nítorí ẹni anítà ń kẹ́ ni ọ́. Jẹ́ kí n pè ọ́ lájọkẹ́ nítorí ẹni à ń péjọpọ̀ kẹ́ ni ọ́. Jẹ́ kí n pè ọ́ lákànkẹ́ nítorí ẹni à ń fojú kàn bí ẹni fojú kèso tó rẹwà tí ò ṣe é mójú kúrò ní ọ́. Arẹwà, dákun sì mí kárelé, olólùfẹ́ mi, tẹ̀lé mi ká lọ kọ́mọ lùbọ́. Àní sì mí kárelé, olólùfẹ́ mi, tẹ̀lé mi ká lọ kọ́mọ lùbọ́. Sì mí kárelé, olólùfẹ́ mi, tẹ̀lé mi ká lọ kọ́mọ lùbọ́. Sì mí kárelé. Àá, má ṣe báyìí náà.
Ó yá gángan, bá mi gbé sókè jọ.
Aha! Ẹ káàbọ̀ sórí ètò. Tinúọlá. Gbogbo ohun tó Tinúọlá wá ló yẹ ọ́. Ohun tí Olódùmarè sì dá láti inú ọlá ló tọ́ sí ọ. Nítorí àti inú ọlá ńlá ni ìṣẹ̀dá rẹ ti là wá sínú ọlà. Gbogbo ohun tó bá ti inú ọlá wá máa rẹwà pọ̀. Tinúọlá, abálájọ, ṣe lẹwà rẹ ń tinú ọlá dán. Gbogbo ohun tó bá sì ti inú ọlá jáde dídára ni. Ìwà rẹ dára pẹ̀lú. Inú ọlá la bí ọ sí, inú ọlá ló sì ti ń Ṣọlá. Tinúọlá rẹwà, adùn ní tèmi tìrẹ. Mo nígbàgbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí Tinúọlá ń rẹ́rìn músẹ́ músẹ́. Inú mi dùn. Ẹ dákun, ẹ má gbàgbé láti tẹ like button àti subscribe button tó wà lójú fọ́nrán yìí kẹ́ ẹ lè mọ oríkì orúkọ tó ń bọ̀ lọ́nà. Èmi ọmọ yín ni nítòótọ́, Tèmítọ́pẹ́ Fash the Sax Parrot, your favourite appraisal skit maker, olóríkì orúkọ tẹ́ ẹ fẹ́ràn jù. Adùn ni o,